Orin ti yí, ìlú ti chẹ́ǹjì, ọ̀rọ̀ ti kúrò lórí èmi lókàn, ó ti wá padà di àwa lókàn ò, kódà gbogbo wa pátá lókàn. Aliyu Audu ló fohùn yìí léde lórí awuyewuye tó sodo sábẹ́ ètò ìdìbò gbogbogbò ti ìyànsípò ààrẹ torílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí yóò wáyé lọ́dún 2027 tí ń bọ̀, níbi tí ọ̀rọ̀ rẹ̀ ti gbòde kan báyìí. Iná ni ohun míì tún jẹ jáde lápá bí ò, níbi tí ẹni tó ti fi ìgbà kan jẹ àgbà olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìlú eléyìí tó lókọ rẹ̀ ń jẹ Aliyu Audu iná ló tàpá tẹnu jẹ́wọ́ wípé èrèdè tó fi figbá dagbọn rẹ̀ kúrò nínú ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu iná ní láti gbé ìmọ̀ yí àga ní ìdí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí ó bá fi di ọdún 2027. Ẹni tó ti fi ìgbà kan jẹ àgbà olùbádámọ̀ràn pàtàkì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí lórí ọ̀rọ̀ ìlú, èyún Aliyu Audu, ló ṣàfihàn èrèdí tó fi kọ̀wé fipò sílẹ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Tinubu lójúnà àti kópa nínú ìpolongo ìgbójú agan sí àtúnyàn sípò ààrẹ Bọ́lá lásìkò ètò ìdìbò ìyànsípò ààrẹ tọdún 2027 tí ń bọ̀. Lásìkò tó ń tàpá tẹnu jẹ́wọ́ yìí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan, iná ló jẹ́ kó di mímọ̀ wípé àwọn ìpinnu rẹ̀ yìí dúró lé ẹ̀rí ọkàn eléyìí tó fẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú APC wípé wọ́n ń gbèrò láti sọ orílẹ̀-èdè Nàìjíríà di oní ẹgbẹ́ òṣèlú kan tondo eléyìí tó mọ̀ tù kọ́ rẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ wípé lára àwọn èrèdí rẹ̀ tó fi yí ìpinnu náà padà ni pé ó ní ṣe pẹ̀lú gbígbìmọ̀pọ̀ ré ààrẹ Bọ́lá Ahmed Tinubu lẹ́sẹ̀ lọ́dún 2027. Ó tẹ̀síwájú o nínú àlàyé ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀rọ̀ àyájọ́ ọjọ́ òmìnira tilẹ̀ yìí eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti fohùn léde níbẹ̀ ló ti ṣe fi hàn wípé ìró ìdùnnú iná ló jẹ́ o fún ààrẹ níbi ẹgbẹ́ òṣèlú alátakò ti ṣe mórílé ọ̀nà ìparun. Ó ní wọn yóò gbèrò pọ̀ lójúnà àti rí i dájú wípé wọ́n yọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípò lọ́dún 2027, èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò yan ẹni tó wù wọ́n sípò eléyìí tí orin ààrẹ Bọ́lá Ahmed Tinubu kì í bọnu lọ́dún 2027 wípé òun lókàn yóò wá padà di èmi lókàn, àwa lókàn ní o, kódà gbogbo wa ni yóò kàn lọ́dún 2027.
And I couldn't, in all honesty and all consciousness and with my conscience, be in his government knowing I am plotting against his removal in 2027, because I will. By God, we will remove him. By God, we will remove President Bola Ahmed Tinubu in 2027. And collectively, Nigerians will install a leader that will be our chosen, not his chosen, not Emilokan. It will be our local. 2027 is gbogbo wa ló kàn. Every Nigeria ló máa kàn ní 2027.
Àwa lókàn ní o, kódà gbogbo wa ni yóò kàn lọ́dún 2027.
It's a matter of living for something greater than oneself. It's a matter of believing that Nigeria is not beyond fixing. It's a matter of actually understanding what loyalty means and to what or to whom your loyalty should be absolute. And being bold enough to take a decision, even if it's at a personal cost, or even if the future is uncertain. I mean, I'd rather face an uncertain future than be certain with an immoral today.
So what exactly has happened? What is the immorality?
I mean, it is no news that there was some sort of relationship between former governor of Rivers State, the current minister of FCT, and our then presidential candidate and the current president. In all honesty, I mean, there were a lot of justifiable reasons behind that. And because we were heading for election, the only thing bigger at that time than anything is ensuring we put our best foot forward. And clearly, from 99 till date, there's been no better leader than the current president, politically and administratively. But the moment we get there, it was a hard-fought battle. It was close. But I mean, everything was so against us that even it seemed like our party was against us. Our government then was against us. And it took the belief of a few people who understood what we needed at the point of 2023 The kind of president we needed to succeed the former president, so as to keep us on that track of actually realizing the Nigeria. I mean, it was hard fought and we won. God blessed us with that victory. The one thing that we needed to do was to be grateful to God, and be sportsmanly in administering the country, meaning we are to unite the country and lead the country as a people to victory. When you get to a stage where our leading figure, role model, our leading poster child for progressive democracy prioritizes vengeance over collective progress.
Who's your leading poster child now?
It's the president.
Okay.
He's a progressive. I mean, up until now, I have always seen him as a progressive. When I start questioning that, then I needed to ask myself if I'm where I really should be. And the answers kept coming, in the negative, until it got to a point where I could hold it no more. And I sought God's face, and He gave me approval. Then I moved.
Bákan náà ń ló tún bẹnu àtẹ́ lu mínísítà fún olúùlú ilẹ̀ yìí Nyesom Wike tó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tó sì tún jẹ́ olóòótọ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kí gangan ni Wike ń gbèrò àti ṣe ní pàtó bí yóò bá kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP kó kúrò? Audu ń ló sọ èyí di mímọ̀. Bó bá jẹ́ wípé ìṣèjọba ìṣọ̀kan iná là ń ṣe nílẹ̀ yìí, yóò kúkú jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú ẹ̀ǹgangan náà ni yóò jẹ́ àdójúkọ wa, kì í ṣe èèyàn ni àwọn ń dìbò fún bí kò ṣe ẹgbẹ́ òṣèlú o. Ó jẹ́ kó di mímọ̀ wípé kì í ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu ńlá wọ́n dìbò fún bí kò ṣe ẹgbẹ́ òṣèlú APC, bẹ́ẹ̀ kì í ṣe Àtíkù tinú ẹgbẹ́ òṣèlú PDP gangan ńlá wọ́n dìbò fún, bẹ́ẹ̀ sì tún ni wípé kì í ṣe Peter Obi ńlá wọ́n dìbò fún bí kò ṣe Labour Party. Audu ó jẹ́ kó di mímọ̀ wípé ó kọ̀wé fipò sílẹ̀ lọ́jọ́ 8 oṣù kẹfà láti bẹnu àtẹ́ lu ìgbésẹ̀ àìtọ́ eléyìí tí ẹgbẹ́ òṣèlú APC ń gbé. Nínú ọ̀rọ̀ rẹ̀ wípé lásìkò tó ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú PDP, kì í ṣe wípé òun fẹ́ ṣàtìlẹ́yìn náà o. Ó ní òun fúnra rẹ̀ kò fi ara rẹ̀ sílẹ̀ fún irinṣẹ́ àìtọ́ láti sọ orílẹ̀-èdè Nàìjíríà di òní ẹgbẹ́ òṣèlú kan. Ẹ̀wẹ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn ìlérí tí ìṣèjọba yìí tó fi léde lásìkò ìpolongo ètò ìdìbò gbogbogbò léyìí tó ṣe pẹ̀lú ìyànsípò ààrẹ lọ́dún 2023 fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé wọn yóò ṣe gudugudu méje tòun ti yàyà mẹ́fà fáwọn aráàlú, iná ló di òfò ọjọ́ kejì ọjà tí kò sí èyí tó di mímúṣẹ nínú àwọn ìlérí rẹ̀, tí wọ́n sì pa àwọn ìlérí náà tì láì mú ṣẹ. Gbogbo àwọn ohun yìí ló fi ń sọ di mímọ̀ pẹ̀lú ìdánilójú tòun ti ìgboyà wípé bí yóò bá fi di ọdún 2027, wọn yóò yẹ àga nídìí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, táwọn aráàlú yóò sì yan èèyàn tó dáńtọ́, èèyàn tó kójú òṣùwọ̀n tí ìlú ń fẹ́ sípò, nítorí àwọn aráàlú gangan iná ló kàn lọ́dún 2027. Wọ̀nyí ni ìròyìn àpapọ̀ ilé wa eléyìí tẹ́ mọ́ láǹfààní àti mọ́ jẹ́ ìgbádùn rẹ̀ lọ́pọ̀ yanturu lórí ìkànnì I Am The Achiever TV. Ẹ̀kọ́ ojúlọ́nà àwọn ìròyìn wa lọ́lọ́kan òjọ̀kan tí ó mọ balẹ̀ gùdẹ̀ síkànnì yìí. Ẹ má gbàgbé láti subscribe sí ìkànnì I Am The Achiever TV lórí YouTube láti jẹ àǹfààní rẹ̀ lọ́pọ̀ yanturu. Ọláìfẹ́ Olúwa Lawal èlò níròyìn yẹn. Ẹ ṣeun tẹ̀ ń tẹ́tí gbọ́ wa.